Gbogbo ọmọ Yorùbá nílé lóko, ṣe bẹ́ẹ̀ ti rí àwọn nǹkan tí àwọn olórí burúkú yẹn tí wọ́n rí nínú ilẹ̀ wa ní, tí wọ́n ní àforí àfọrùn àwọn fẹ́ kú sí. Kò dẹ̀ sí tí wọn ò bá ṣọ́ra, ẹ̀mí gbogbo wọn máa lọ sí i, à á lè gba ilẹ̀ wa lọ́wọ́ wọn. Ṣe rí pineapple bó ṣe tó? Pineapple leléyìí o, tí olóyìnbó ń pè ní, ah sorry, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo ṣe gáfárà. Ọ̀pọ̀n ìbò, ọ̀pọ̀n ìbò leléyìí o, ọ̀pọ̀n ìbò tí olóyìnbó ń pè ní pineapple. Ṣe rí bó ṣe tó? A lo chemical fún, a lo fertilizer fún, a lo nǹkan, a gbìn sínú gbẹ̀ǹbẹ̀ ni. Ṣe rí? Ẹ rí nǹkan tá a gé níbẹ̀. Ṣe bẹ́ẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn? So ìdí nìyí tó fi jẹ́ pé ilẹ̀ wa ó dáa lọ́pọ̀lọpọ̀. A sì gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun, a ò gbọ́dọ̀ jẹ́ kí ọ̀tá ó borí wa. Ṣe bẹ́ẹ̀ rí soya beans? Soya beans leléyìí o, soya beans leléyìí o, soya beans ni o. Ẹ rí bí oko ẹ ṣe, a ò ṣe nǹkan kan sí, a ò fún ní anything. Ẹ rí bí oko ẹ ṣe pọ̀ tó lọ. Soya beans leléyìí o, òun ni o. So à ń gbádùn oríṣiríṣi nǹkan nínú ilẹ̀ wa. Ṣé ẹ ti tún gbọ́n sí pé àwọn wọn láwọn China wọ́n ti tún sọ̀kalẹ̀ bìbà sí Benin? A tiẹ̀ tún gbọ́ pé wọ́n ní wọ́n ti ta iléeṣẹ́ custom tó jẹ́ gẹ́gẹ́ bí ilé ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ wa, wọ́n ti tà á. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí o, ẹ jẹ́ ká jí kúrò lẹ́nu oorun wa. Ìyẹn kan làwọn kan sọ wípé àwọn ló kàn ni wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn èèyàn tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀. Lótìtọ́ ni àtòdodo ni wọ́n lè dárúkọ wọn, ṣùgbọ́n kí àwọn fún ara wọn, àwọn tí wọ́n dárúkọ wọ̀nyí àti àwọn bàbá wa Prof Banji Akíntóyè tí wọ́n dárúkọ, kí wọ́n jáde wá láti wá defend ara wọn wípé kò sí nǹkan kan tó kan àwọn, àwọn ò mọ̀ kankan nípa ohun tí wọ́n ń dárúkọ tàwọn sí yẹn. Torí náà ọ̀dàlẹ̀ ti wà láàrin wa, wọ́n ti lọ gbowó. Eléyìí fi hàn wípé wọ́n ti talẹ̀ wa. Onírúurú ohun àlùmọ́nì ló wà lórí ilẹ̀ wa tó jẹ́ wípé ṣé èyí tó wà lábẹ́ ilẹ̀ ní ká sọ ni àbí èyí tá ń gbìn sórí ilẹ̀? Gbogbo èyí làwọn olórí burúkú yìí ni wọ́n rí ni wọn ò fi fẹ́ jẹ́ ká dúró lóko. Irọ́ ni wọ́n dẹ̀ ń pa. Àgọ́ wa ti dẹ́dìẹ wọn ná. So bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Gbogbo ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá pátápátá tó wà nídìí àti máa ta ìran Yorùbá gbowó.